Adébímpé okú ọdún o, aya Ògúnbànjọ ó sì kú àṣeyẹ o. Báyìí là ń ṣe, báyìí là ń ṣe o, báyìí là ń ṣọjọ́ bí aya Ògúnbànjọ. Báyìí là ń ṣe o, báyìí là ń ṣe o, báyìí là ń ṣọjọ́ bí Adébímpé o. Olúwa máa ṣe ń o, Olúwa máa ṣe ń o, ah, óye o, Olúwa máa ṣe ń o, ọ̀rọ̀ rẹ̀ máa dayọ̀ o, ọ̀rọ̀ rẹ̀ máa dayọ̀ o, ah, óye o, ọ̀rọ̀ rẹ̀ máa dayọ̀ o. Ìbàlódé tòní o, Òṣùpá Akéwì, mo tún ti dé bí ṣe mi o. Mo dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí èjì alẹ́ o, mo dé kùtù àìbejì alẹ́ ta. Mo dé nítorí ọmọ ọlọ́jọ́ bí òní o. Màmí Adébímpé Julian, aya Ògúnbànjọ tí sọjọ́ bí lónìí mo wá kí. Ọmọ wọn lẹ́gbàá lákè mọ́ gbọ́ o. Màmá rẹ̀ tọ́ mi wá, mo ní kó gbéra lẹ̀ kó dìde. Màmá tèmi tọ́pẹ́ máa gbọ́ wìrìwìrì ọ̀rọ̀ lẹ́nu èmi. Màmá ọmọ tó rera, ó kú ọdún ó sì kú àṣeyẹ. Oyin mọ̀tẹ̀ nínú afárá o, èkùlù mọ̀tẹ̀ lálá èrè, òjò lámọ̀tẹ̀ nínú ọ̀pá. Ọdún onídé kámọ́sẹ̀ rọmọbì lórí àtẹ. Aya Ayọ̀délé Festus mọ́ gbọ́ o, Ayọ̀ Ògúnbànjọ, aya wọn níjẹ̀bú àbìgì wọ́tá ṣáìdì, ó kú ọdún o, ó kú ọdún ó sì kú àṣeyẹ. Ó mọ ní fọ́dún èyí sópin, ara pápá lábẹ́ tó, ibi kìjàkìjà lábẹ́ ẹṣin. Òjòjò wá níṣòwò kọ́mọlé náà jà kókókó lárọ̀ tá lè. Ó mọ bẹ́ẹ̀ ràn ọbẹ̀ níbẹ̀ ṣu, àtẹ́lẹsẹ̀ wọn sì mọ bẹ́ẹ̀ náwó. Ó ti wá sọdún èyí òwú ni, ó ṣe tẹ̀mí sí nínú owó, nínú ọlá, nínú àlàáfíà ọ̀rọ̀ tó pọ̀ rẹpẹtẹ. 40 ọdún láyé, mo ní kì mọ iṣẹ́ wàásà rárá. Mo bọ̀ dúpẹ́ lọ́wọ́ oríire àpérí, dúpẹ́ lọ́wọ́ ṣẹ̀dá rẹ tí ó padà lẹ́yìn rẹ. Orí ní gbé ni orí ní ńlá ni, ọ̀pọ̀ náà jọ bí yín tó ti kú o, ọ̀pọ̀ lójú lọ́tọ̀ ti rè wàlẹ̀ àṣà. A ò fi yọ̀ wọ́n àfi ń gbógo lódùmarè ga ni. Ó mọ̀mọ́ kú ọdún o, ó kú ọdún ó sì kú àṣeyẹ. Ọkọ rẹ ló pè mí sórí aago. Ayọ̀délé Festus lónìí mọ̀ kí ọ méje mẹ́jọ. Ó ní Òṣùpá Akéwì gbéra ńlẹ̀ kò dìde. Mọ̀ bọ̀ wá bá mi káyà mi, wá bá ń kárí dùnú mi, wá bá ń kíyà àwọn ọmọ mi pópó ọdún. Ó lóun tí mojú rokùn, òun tí mojú rọ̀ṣà, òun ò rẹ́ni bí rẹ̀ nílé ayé. Ló ṣe ní máàkì ọ méje mẹ́jọ. Ó ní bọ́délé o, ó ní bọ́délé àwọn bàbá rẹ̀. Ẹ̀gbá nílé o, Ẹ̀gbá ọmọ èrò lọ́ka gbogbo ọmọ Olúgbọ́njọ bí. Ẹ̀yin lọ́mọ asẹ́ tí mú mi kíkan. Ẹ̀gbá ọmọ yùmùyùmù, ọmọ yùmùyùmù, ọmọ yùmùyùmù lòrò òkè o. Ọmọ Lísàbí ọmọ gbogbo àkàlà. Ọba márùn níbẹ̀ lòdì Ẹ̀gbá Aláké. Mẹ́bí gbogbo wọn ni wọ́n dádé. Olúbàrà ọba ni, Àgùrá ọba ni, Ọ̀ṣìlẹ̀ ọba ni, Olówó Òdùwọ̀ ọba ni. Alákẹ́ gbáǹkọ́ sẹ́ńbẹ̀rẹ̀ àlàáfíà ara ọba ní í ṣe. Ẹ mọ̀ pé bọ́ ti ṣe mọ́kà náà ṣe lòdì Ẹ̀gbá Aláké. Wọ́n mú mi sẹ́mi-sẹ́mi mọ́kà. Ẹ̀yìn mo dògún lòdì Ẹ̀gbá Aláké. Sẹ́rọ̀ mo pa ní wọ́n gàrà fa mọ́kà. Ẹ̀yìn golúmọ lòdì Ẹ̀gbá Aláké. Ó wá délẹ̀ kínní o, èmi ní kẹ́ ẹ wá fòròyìn mi lè ń jọ sí. Ẹni gúnyán lẹ́bẹ́ kí n ro kàkan mi níjọ. Ògúnyán lẹ́bẹ́ tán, èmi ro kàkan mi níjọ. Kàkà kí wọ́n fòròyìn mi, pẹlẹbẹ gidi wọ́n gbélé mi lọ́wọ́ o. Àṣé wómú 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 lòrò ókè o. Mo ní nàmúnàmú kúkú lòrò ó kù. Ẹ̀yin lọmọ òrò pa gẹ́ ọmọ òrò pa ọ̀pẹ. Ọmọ òrò pa gbàgùrà náà kí wọ́n nulẹ̀ àwọn bàbá rẹ̀. Àṣe ìṣàmọ́dún o, ó mọ ní fọ́dún èyí sópin. Ọkọ rẹ̀ mọ rírì rẹ̀ ló ṣe ní wàá mọ̀ kí ọ méje mẹ́jọ. Ó ní kí ọkọ rí ewu o, ó ní kí ọ bí ẹlẹgbẹ̀rin ọ̀kẹ́ o, bí ẹlẹgbẹ̀rin ọ̀kẹ́ bóyá sì jẹ́ mi ní o tèmi. Aya wọn níjẹ̀bú máa gbọ́ bí n ti kó kílẹ̀ àwọn ọkọ rẹ̀. Mẹ́bẹ́ fọkẹ́ kò ní jẹ̀bú o, ìbá wọn ní mẹ́gùn wọ́gbó rẹ̀ mọ́. Ẹ̀yin lọ́mọ àfíjù jẹ̀bú o, tí fọkọ rẹ̀ já àpènà. Bówù jẹ́ bá wọn ní ẹni wíní, bówù jẹ́ bá wọn ní ẹni wíní, bówù jẹ́ bá fẹ́ni rẹ̀ tó kù sọdún alágẹ̀mọ́. Lẹ́mọ̀ àdùnmádé, màdùnmọ́kò pẹ́ẹ́dìyẹ jẹ, ọmọ ẹlẹ́dìyẹ òkùnkùn mọ̀kan. Eléyìí tí ń bẹ ní yèyé ni mo gun, ọmọ mọ́rẹ́ tán òun roko, mọ́rọ́kọ tẹ̀yẹ sí ìtì lọ nínú ilé àwọn ọkọ rẹ̀. Ó mọ̀mọ́ kú ọdún o, Adébímpé ó sì Wá ṣe yẹ kò gbó bí olúgbógbó tìrìgbó, kò gbó bí olúgbógbó tìrìgbó, kó tún wá gbó bí àwọn ìwà kágbà kan èyí tí wọ́n fọmọ wùsàn di ọ̀run jọ sí. Ìgbàlè rẹ̀ lé ní, àwọlé rẹ̀ lé ní. Happy birthday to you, Adébímpé Julian, tí sọjọ́ bí lónìí mo wá kí kórìjò pẹ́ láyé, kó dàgbà kó dògbó, kó dàgbà kó dògbó lágbára Ọlọ́run ọba o. Ọ̀rọ̀ rẹ̀ mọ̀ dayọ̀ o, ah, óye o, ọ̀rọ̀ rẹ̀ mọ̀ dayọ̀